حسبنا فدققوا.
حياكم الله.
ثم من فحققوا. هكذا هكذا نزمة الملوك من المماليك يوبكون.
نحن بالله عزنا لا بمال ومسلم كل ما رام لنا حسبنا الله والنبي.
إن قلبي يقول لي ولذاني يصدق أن ما مات مؤمنا ليس بالنار يورق.
نحن بالله عزنا لا بمال ومسلم كل ما رام لنا حسبنا الله والنبي.
إن قلبي يقول لي ولذاني يصدق أن ما مات كافرا هكذا نار يورق.
نحن بالله عزنا لا بمال ومنصب كل ما رام لنا حسبنا الله والنبي.
Dájúdájú ọkàn mi sọ yí pé ahọ́n mi náà sì ń jẹ́rìí sí pẹ́ni bá kú ní mùmínì kò sẹ́ni tó lè mú wọná.
إن قلبي يقول لي ولساني يصدق أن ما مات ليس بالنار يرقى.
Dájúdájú ọkàn mi sọ yí pé ahọ́n mi náà sì ń jẹ́rìí sí ìpẹ́ni bá kú ní káfìrí iná nílé rẹ̀ bó dọ̀run.
إن قلبي يقول لي ولساني يصدق أن ما مات كافرا هكذا نار يرقى.
صل صلاة كاملة وسلم سلامة على محمد صلى الله عليه وسلم، النبي الذي تنال به العقد وتفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحابه في كل لمحة ونفس بعدد كل معلوم لك يا الله.
صلى الله عليه وسلم. يا الله.
يا حي يا قيوم يا رب العالمين.
آمين.
فأوصل السلام لأهل السلام في دار السلام تحية وسلاما. السلام عليكم ورحمته وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
ضق صدري ولا ينتل كل ذاني. Ìjókòó tí a wá yìí, àti lọ ọ̀pọ̀lọpọ̀ òde, tá a sì ìjókòó ọ̀pọ̀lọpọ̀ ìjókòó, ìjókòó tòní yìí ọ̀tọ̀ ni, tó wá jẹ́ ìjókòó bànújẹ́. Bí àlùfáà wa táyé sí sọ lẹ́ẹ̀kan pé tá bá ní ìjókòó ọ̀fọ̀ ni, ìwà pé ní ìjókòó òfò ó ju ìjókòó ọ̀fọ̀ lọ. Ó yẹ jìnnà lọ́sẹ̀lẹ̀ ńbẹ asòfin tó tóbi. Ntọ́ lọ́tọ́lọ́ ń gbà lọ́wọ́ wa yìí, á ọjọ́ bànújẹ́ ńláńlá, egbò adáàjì náà ni. Gbogbo ara mi lọ́lẹ̀ kọ́dé ìdérí ahọ́n. Àyà mi fún bànújẹ́, bẹ́ẹ̀ làhọ́n mi ò tún fọ́rọ̀ sọ. Àkí bàbá wa aláya kí wọ́n máa wọlé. Ọlọ́run kí ó yára wọn pẹ́.
Àmín.
Ara àwọn tí àjọsòfò náà nù ni. Ọlọ́run kó yára yín pẹ́. Ìwá sí yìí láti máa wá wí gbogbo gbólóhùn kàbí méjì. Kí lẹ fẹ́? Ìbànújẹ́ ńláńlá ló jẹ́ fún wa. Àmọ́ wọn àwí. Àkí gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi ṣe aṣọ ara wa. Wọn ní kò ní burúburú kọ́mọ́ kẹ̀dẹ̀ kan mọ́ ni. Ẹ̀yin tọ́lọ̀ ní ẹkùn máa wa tá à ń rí jòkó tá a wá mọ̀ pé alhamdulilayi. Àti àtúnwọ̀n ara ló lè jòkó tì wá. N tó ṣe ẹlòmíì ò tó yìí tí àwọn tí rí tẹ́lẹ̀ tí ò rí wọn mọ́. So wọ́n lẹ́sẹ̀ gidigidi nílé àńjọ̀fẹ́, àńjọ̀fẹ́ kúta ilé dáwáyé. Lẹ́yìn bá ń bẹ láyé tí Ọlọ́run bá ní kí n kọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ́dọ̀ rẹ̀, táwọn èèyàn bá torí tí wọ́n lọ́dọ̀ rẹ̀, wọ́n tí wọ́n rọ́ gidigidigidi lọ́dọ̀ rẹ̀. Bọ́ bá yá ń gbà tí ọba sẹ́ni wọn mọ́, tí wọ́n wá lọ sí lọ́dọ̀ rẹ̀ mọ́, wọ́n tún gbàgbọ́ mí lọ bí ẹyẹ ẹ̀gá ni. Wọ́n bá sí níbi kan, wọ́n sì lọ bí igi mí ni. Ní pa wá lẹ́kùn ní bà wá ní lẹ́rù. Àmọ́ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò ní ṣe nǹkan kan fàyọ ọpẹ́ lẹ̀.
Alhamdulillah.
Àlùfáà wa tí wọ́n rí léyìí, alhamdulillah, Ọlọ́run ní wọ́n láṣeyọrí. Ọlọ́run ní wọ́n láṣeyọrí. Bẹ́ẹ̀ bá wáyé tí ọba dáwọ́lé kankan tí ń ṣe, tí ọ̀wá tiẹ̀ tí ìrí kíní gbé débi kan dìbò lé yọ́ yọrí ẹ̀, ńlọfọ̀. Iná ní ọ̀fọ̀. Ṣùgbọ́n a ti mọ̀ yí pé adúniya àdáàrú mọ̀mẹ́rù la àdáàrú mọ̀kẹ́rù. Ayé tá a wáyé, ayé lọ kó sì padà wá, kọ́ wá jábọ̀ ntọ́ ló lè ṣe ni. Kì í ṣe lọ lè dá tẹ̀kú sọ̀wọ́n mọ́ wà mọ́. Tani mọ̀ kó wọn kù. Àmọ́ kéèyàn wáyé kó rí nǹkan ṣe. Báwọn àlùfáà ti ráwọn tí ń fèsì. Gẹ́gẹ́ bí táwọn àlùfáà wí gbólóhùn àdísì àyàbí nùsùsù tí wọ́n fà àdísì. Pé khairu nasi man taraka al-jawaba. Ẹni a lè pè lẹ́yìn rí náà tó wáyé lẹ́ni tó fèsì kalẹ̀ fáwọn tí wọ́n wá béèrè kí ló ṣe. Àwọn tí ó ṣe náà ní fèsì fáwọn tí ó béèrè kí ló wá ṣe yìí. Lita'isu martahal bal. Kéèyàn ó lè rẹ́mi ṣe, kó lè rí àlàáfíà lò, kí bá yà rẹ̀ kó lè fírì. Òun náà ni kọ́mọ̀ èdè ènìyàn. An yabta'ida minal kasibina awil munafikin. Ní kéèyàn ó jìnà sí ọjọ́ máa parọ́, àdáparọ́ máa yàn.
Àbí àwọn mọ̀náfìkí àtẹnubọ̀lẹ̀ sọ̀rọ̀ bẹ́yàn bá pẹ́ ó tó kú wọ́n sọ̀rọ̀ rẹ̀, bó tètè lọ náà bó ti mọ́ ti lọ yìí náà ayọ́ sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ ìtọ́ jẹ́ dùnú fún wa tọ́pọ̀ àbànújẹ́ tí ó ti tóbi tóun náà tọ́pa rẹ̀ ní pé ẹni ọwá yìí rí nǹkan sí, ẹni tí ń sọ̀rọ̀ ẹni ọwá ẹ béèrè kí lòun wáyé wá sí, ń bọ́ lọ́ba tí ń ṣe dé àṣeyọrí ẹ̀dà. Bàbá wa tí ò jẹ́ wọn lè wá lónìí pé ìbànújẹ́ láti jẹta ara wọn èmi gan tí mo tán ní lọ kọ́mọdé fún wọn ní kankan gbà wọn láwọn béèrè kankan níyà yìí pé ká wá sọ kankan àti wá gbọ́ àárín wọn kọ́mọdé sọdún ni. Àtàwọn bàbá mọ́ àgòdì ògbà aláfẹ́ jọ máa pọ̀ tẹ́lẹ̀ mọ́ ọkàn wọn padà gbé mọ́ máa lọ ọyọ àwọn afáwà láti ìdára tẹ̀lé mi. Tọ́ ẹ rí àwọn afáwà mọ́ tí wọ́n wá sí, ó jẹ́ kí wọ́n ká tí kúrò lára kí láwà kọ́ọ̀lù. Man ya'rifu nafsahu jayyidan la tadurruhu ma qalahu an-nas. Ẹ bá mọ̀ tó wá ṣe ìtẹ́nì kọ́ máa wí nípa rẹ̀ kò lè kó nira bá ń tí òun ṣe ni ìtí ń ṣe ní ọmọ wò. Anil qila wal qal nípa wọn ní wọ́n pé ń bọ̀ jẹ́ pé tí wọ́n ṣe yìí òun náà fẹ́ ṣerú ẹ̀, àbálọ̀wò fún ní ààyè pé wọ́n láran túláàsì lè kúlì sí ní mati mahasud. Wọ́n tó bá ṣerú eléyìí fún ẹni tọ́lọ̀wò fún nírú ẹ̀sìn tí ò tẹ́ rí kankan sí yọ́ gẹ̀ ní orírú ẹ̀sìn pé kò ṣe jẹ́ mi. Wa tazkuru anna kalama an-nasa arahu laysat haqiqa. Gbogbo ọ̀rọ̀ àwọn ènìyàn ẹjá rántí bẹ́ẹ̀ ipe làákàyè kálukú ọmọ ọmọdọ́gbọ́n ọmọ rẹ̀ bù làákàyè pé bàbá báyìí bàbá báyìí àbájábí à ń lọ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìṣe òdodo tẹ́yìn bá ti máa ti ń ṣe ní tóun ṣe lọ́kàn ara rẹ̀ ni kò mójútó, kò mójútó. Ǹjẹ́ ayé ọba ti ṣe wá fún wa lónìí bá àbá ní táwa bàbá yìí yọ máa jẹ́ ọ̀fọ̀, yóò tó wá jẹ́ òfò, kọ́dà ní wá lè gbá jòkó. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bó ti kan wá láàtó èyí ṣiṣẹ́ tán, èyí ṣiṣẹ́ kù náà ní fọ́mọ. Bẹ́yàn bá parí iṣẹ́ ajẹ́pọ̀ jẹ́ tọmọ rẹ̀ pọ̀mọ́ tọmọ wà sí láyé nù. Àṣìṣẹ́ ànábì wa Adam alayhi salatu wa salam, òun lọ́mọ Kàábà ló pilẹ̀ rẹ̀, ọmọ tó kú ọ̀rọ̀ ní Ibrahim lọ lè parí yòókù tí bàbá rẹ̀ ṣe kù wọ́n lọ lè yọrí ẹ̀, òun náà dáa ṣe ó pèèyàn kúnra ọkọ̀ wọn rẹ̀ Ismaila jájọ ṣe iṣẹ́ yà yín àfáà nìkan lè dá gbogbo ẹ̀ sí kátó wá pé kátó wá pé kátó wá pé kátó wá pé. Torí náà ọba àwọn nínú jẹ́ ọba wa lẹ́kún ọjà wa láyà àti mọ̀tẹ́lẹ̀ àti rántí à ń gbàgbé ni ìpè kùlíkì náà lílẹ̀ hayati wà lílì mamati wà mí ní àfẹ́yìní kúnlẹ̀ hadithati.
خلقنا للحياة وللممات ومن هذين كل الحادثات.
Wa man yulad ya'is wa yamut ka'an lam yamura khayaluhu fil kainati.
ومن يولد يعيش ويموت كأن لم يمر خياله في الكائنات.
Kùlíkínà lílẹ̀ hayati wà lílì mamati. Gbogbo wa wọ́n bí wa torí ká wáyé ká wá sẹ̀mí ká sì wáyé ká wá kú iná ìlà torí ẹ̀ wáyé. Min hadhaini kullil hadithati. Lára ẹ̀kọ́ rí ayé ìtẹ̀sẹ̀ tó ẹ̀rọ bọ̀ ní gbogbo òṣèlú tí mo ṣẹlẹ̀ sẹ́dá láyé, èyí tí ó ṣẹlẹ̀ sí yàn tí yóò mẹ́rí bọ́ nígbà ní rí yọ ó dilé, èyí tí yóò ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sáré ni. Ṣùgbọ́n ìtọ́ bá jẹ́ tọ́lẹ́gbẹ́ tásìkò bá ti tó ààrẹ òrí ikú òní ní kọ́mọ̀ lọ́sẹ̀ mọ́ nǹkankan kárò ń wí lókù wọ́n lè yẹ kó wọn ní kí lọ́pàá kí ní pààyàn. Àmọ́
ومن يولد يعيش ويموت كأن لم يمر خياله في الكائنات.
mọ́ yóò ọládìí bá ti lè bíyàn wáyé èyí sí tó sì dùn ẹ́ tí wọ́n kí ọmọdé kàmí wọ́n ti bí yẹ ìsí wáyé mú ti yọ́ padà lọ́sẹ̀ mìíràn kan padà kú náà ni. Ǹjẹ́ yẹmúra khayaluhu fil kainati.
يمر خياله في الكائنات.
Ìkejì tó tẹ̀lé wa wáyé tá a pè ní òjìji kọ́dà ní rí mọ́ ńgbà tẹ́ni tó lòjìji bá ti lọ afá ti lọ́nu. Àwọn tá a kù táwa náà ń bẹ láyé aláyé lọ́jà alọ́run nílé àwa wa ń bẹ lọ́jà àwa ń lọ lè rán ọ̀rọ̀ lọ́rọ̀ ẹni tó ti tiẹ̀ tọ́ yọrí tiẹ̀ lájọ kó tí àpàtìpàtà náà wá ná ǹjẹ́ arọ́jà ta èrè lájẹ ní àbáwá sòsì àwò mọ́ ọmọ sí o fẹ́lẹ̀ ọ wáyé tí ọmọ ń tọ́ wá sí. Àbá àwọn tó lọ yìí gùn lẹ́ni tí èsì díẹ̀ billahi la ilaha illa huwa. Ọ̀pọ̀lọpọ̀ pé ọmọ yóò ní bàbá rẹ̀ ń bẹ ìyá rẹ̀ ń bẹ kí ló kọ́ pẹ̀lú ẹ̀ ọlọ́wọ́n bá ṣètò ẹjọ́ kọ́ sáájú àtẹ̀jọ́ kan yìí ọkàn yọ lára ara wa ni ìwọ́gbàrá eléyìí bóde ìwọ́gbàrá eléyìí jáde àbútàní ọkọ̀ wá kú tàní ọkọ̀ wá kú ọlọ́run lọ kọ̀ bẹ́ẹ̀ nìkan ṣètò ẹ̀ pẹ̀jọ́ ọkọ̀ lọ ẹjọ́ gbẹ̀yẹ àwọn wá fi ètò tọ́lọ́run ti ṣe fún rẹ̀ a máa wá kọ́ lọ́run ní ètò ó ṣe ipa ọlọ́run ò ṣe dá ọba ti ṣe báyìí báyìí lọ́ba ṣe Lákàyè tó fi ro òun náà ta ló fún ọ? Òun náà ni wípé ó kọ àfáàwà Ahmadu Saukiya, ó ní laysa man mata man lahu azar wa hayatu minan siyar.
ليس من مات من له أثر وحياته من السير.
Innama al-mayyitu mayyita fil ahya'i mayyita ala khairi wala khabar.
إنما الميت ميت في الأحياء ميت الخير والخبر.
Laysa man mata, ọmọ pé yẹn wáyé ó kú, irú àwọn tá a kó kú kọ́ yìí. Àwọn yìí papòdà wọn bọ́ bò mí níbi ayé ti gbà wọ́n ju bí yìí lọ. Gẹ́gẹ́ bí okọ̀tá yìí náà ń jẹ́ báyìí gbà mí. Báyìí ti gbà wọ́n tó àyè ò lè gbà wọ́n níbi tí wọ́n ní àyè tóbi tí wọ́n lọ. Laysa man mata man lahu, ẹni wáyé tó nípa tó fi paálẹ̀ kó tó di pọ́ lọ. Téèyàn ò ní wọ́yà yìí kó mọ̀ kó wọn dé àyè kan tó jẹ́ àyè àmì táwọn kan ti lùsẹ̀mí, wọ́n ti lùsẹ̀mí ńbẹ̀, wọ́n ti sọlá ńbẹ̀ kọjá. Èyí ó wò bẹ́ẹ̀ yóò kí Ọlọ́run, yóò kí Ọlọ́run kú sẹ́ láàyè yìí. Ẹni ó lọ tó wáyé tó nípa. Wa hayatu minan siyar. Alẹ́kọ̀ọ́ bá kàtà àwọn tọ́lọ tọ́lọ nínú ìlú Ìlọrin tó sì nípa, wọ́n pa tiẹ̀ náà mọ́nú tán. Èyí wọ́n sòkù. Ǹjẹ́ wọ́n ti rí tọkọ só tiẹ̀ tí ìdí kankan tẹ̀ kọ̀tà ara rẹ̀? Ọjọ́ lòun wò tó ti dé, ó wò kí ló rí ṣe, ǹjẹ́ ó ti dé ọ̀? Ó wò jó, ó kí ní tiẹ̀ fílẹ̀? Ọjọ́ ní dalẹ́ lọ yìí. Abẹ́rẹ́ ní ìlágbàgbà ti dé náà ní àgbàlagbà, òun tó wá tá a bá lágbà àmọ́ tó wá sí, fúnra rẹ̀ kẹ́kọ̀ọ́ mọ́ tó ń wá sí. Ibi táwọn òkè sọ ti wà náà níbi ọjọ́ kúkúrú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni kí sọ ti wà níbi iṣẹ́ tẹ̀yẹ wá sí ni. Kí láǹfààní ọjọ́ tó gbò lọ gbọ́ọ̀rọ̀ tá a wá wo kí ló ń tọ̀ òun ṣe tá a rí sí ọdún kan. Ìnàmá ní máyìtù máyìtà fi àhàyà yìí, òkú ń bẹ láàrin ọba ti wà yìí, òkú ń bẹ láàrin ọba ti jòkó yìí, táàtù bàbá lọ́wọ́, á sì ń bókú bọ̀wọ́ ni. Ó lè máa sọ̀rọ̀, ó lè máa rìn lọ́rìn bọ̀, bẹ́ẹ̀ ni eléyìí wọn ti kú yín lóòrùn palẹ̀ wọ́n ìtúfọ̀ ẹ̀ ni. Máyìtà ala khairi wala khabar.
إنما الميت ميت في الأحياء ميت الخير والخبر.
Ẹni tí oore ti kú mọ́ lọ́wọ́, òun fúnra rẹ̀ orí ká tọ́ sórí ẹ̀ka pé oore èyí tó tọwọ́ mẹsẹ̀ ní mo ṣe kínní tí ìdàbọ̀ sí dà yìí. Wọ́n bá tún sọ̀rọ̀ àwọn èèyàn tọ́lọ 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 tọ́ wáyé tó nípa wọn ò rí tiẹ̀ pamọ́ nù tán, kò ní èrò kan tá a fẹ́ fi júwèé ẹ̀. Òkú nù ó lè máa bẹ. Wọ́n jẹ fún jẹ fún akájọ máa tọwọ́ bọ̀wọ́, àwọn òkú làjọ ń jẹun. Ànábì ní annasu niyamu fa idha matu intabahu. Àwọn tó wọ́n tàfà àwọn tọ́lọ yìí ti mọ ibi táwọn ti mọ táwọn wá sí, bọ́lọ̀ ti gbà sí àwọn. Billahi la ilaha huwa. Àwọn àdìsọ́ Ọlọ́run kọ́ tiwa ni wọ́n gbà ní àmọ̀tí mọ́. A kàn ṣe é jọ ni, à ń ṣe é jọ ni, gbogbo tá à ń ṣe, à ń kírun, à ń gbàwẹ̀, à ń ṣe gbàsà o. Gbogbo tá a wá ṣe yí Ọlọ́run kọ́ ni àwọn Ọlọ́run gbà. Níjàmbá kú la tó mọ̀. Àwọn tiwa, ẹ̀tọ́ wa, bọ́lọ̀ bá wá sọ̀rọ̀ àwọn tó ṣe yí kalẹ̀, tí wọ́n dá gbogbo tọ́lọ̀, ẹlòmíì wọ́n bí ayé gbogbo tọ́lọ̀ fún ayé náà lè wá. Àwọn tó lè kéwúrẹ́, tí ń yí ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ àwọn ọmọ ènìyàn, tí tún gbèsè ayé ọmọ ní ìṣètò àdó nígbó. Haifa, àwọn animọ̀dẹ́rásà, kìí ṣe kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta. Táráyà ti dálé òtẹ́ẹ̀lì lẹ̀, aráyà ti fi tọ́lọ̀ sí, kẹ́ wá ayé nìkan, nítorí ti bá tẹ̀yàn jẹ́ ilé bá tówó ti máa wọlé. Àwọn arìtọ́ lọ́nà ní ẹ̀yìn, èlò lélẹ́yìí mú wa, èlò àwọn kéwù ń san. Àní sáà máa yẹ wọn, sáà máa sọ wọn, ọmọ tí ó títí títí ọba bàjẹ́, tó bá ti lè mú dé àyè kó sì máa dá fún kó náà kó ráwọn lérí ibú. Kaba wá wá ẹni Ọlọ́run tàbá wá rí sáàrin àwọn tí ń serú eléyìí hùn, ìmọ̀lẹ̀ ká wá wá sí. Ẹ̀tọ́ pé mayyita al-khayri wal khabar, àtòrẹ́ àti àìrò tá a fi júwe rẹ̀, ó ti kú, kóhùn gan tó kú. Òkú nù ni. Tọ́, ǹjẹ́ Umar bin Abdul Aziz radiyallahu ta'ala anhu dakhala il-Jabbana. Ó wọlé ńjọ́ kan ní wọlé ìbẹ̀rù gbójú. Fabaka bukaan shadida. Ọba gbé ẹkún gbáà ní sọkún ní hu. Ní hu hatta ahmarat aynahu. Ojú ẹ̀ ti kọ́. Fasa'alhu an dhalik. Àwọn abilé rẹ̀ pé kí ló tún kù tó fẹ́ kọ́lọ́hun ṣe fún ọ, ìwọ ni president ilẹ̀ Yaman. Gbogbo ìjánu ọwọ́ ayé, ọwọ́ rẹ̀ ló wà. Kí ló kù tọ́lọ́hun ṣe fún ọ tó sọkún lérí gbogbo ọlá yìí? Faqala, lọ́ba ní, dakhaltu qubur al-ahibba. Mo wọ bí sàárè àwọn tá a jọ ń jẹ nígbà wọn bẹ, àwọn tá a jọ mu nígbà wọn bẹ, àjọ jíròrò níbi kàpá láàyè yìí, àjọ pẹ̀lú àwọn àjọ jíròrò, àjọ sí mítìnì láàyè yìí ni. Fasalimtu ilayhi. Mo wá sálámà sí wọn, salamu alayka ya Sheikh Hamza. Falam yuraddu ilayya al-jawaba. Àwọn tá a sálámà sí tán dáa lóhùn tẹ́lẹ̀, a padà wá sálámà sí wọn, wọ́n dáa lóhùn. Lamma zahabtu li ansarif, nígbà tí màá wá lọ pé tá kúkú kí ni ọ̀dáwù yìí, ẹ̀ yá jẹ́ máa lọ. Náà dáa ni ya turaba. Ìyẹ̀pẹ̀ tá a tì wọ́n bọ̀, ọwọ́ á pè mí padà pé wálé àyè. Limaza lam tazhal? Ma salakiya al-ahibba. Ó ti jẹ́ tó obìnrin táwọn olólùfẹ́ yín, àwọn alájọjẹ yín, àwọn alájọṣe, in tí wọ́n kò bí wọ́n lọ tí ò jẹ́ wọ́n rán dáhùn wa alayka salam. Fakultu bala. Onítọ̀, kí a ní wọ́n àpàdé? Kí ni wọ́n kò tẹ́lẹ̀ kí òfin dáwà lóhùn?
فقال التراب.
Yẹ̀pẹ̀ wá ń dá mi lóhùn yìí pé.
حركت الأكفان.
Aṣọ kan tẹ́ fún wọn ládùúgbò kan tí wọ́n ṣe kalẹ̀, àwọn ni wọ́n lówó wọn, àwọn náà ṣiṣẹ́ wọn, ẹ wá lẹ́ fẹ́ràn wọn, ẹlẹ́gbẹ̀ẹ́ ilé lérí olólùfẹ́ ẹlẹ́ àti ló tún kù. Bá bàtà bá wa fẹ́ àfa wa àti ló tún kù, àwọn afẹ́ wọn jù. Àfa wa tí wọ́n ń lọ àtọmọ àtìyàwó àtẹ̀bí àtàrà yóò máa wá rìnrìn àjò àrèmọ́bọ̀. Aṣọ kan la wá rí fún aṣọ kan ọ̀hún náà tí ò ní sí ìdílé pààrọ̀ ara wọn. Aṣọ ọ̀hún mo ti ju ọmọ la haraktul akfad.
ومسكت الأبدان.
Bọ́dì wọn tẹ gbé sínú ilẹ̀ lódìdí, mo ti bẹ́ẹ̀ abádébẹ̀ ní sí àdìbà lódìdí mọ́, òkú ti wú yọ wà bẹ́ pa ọdẹ yẹn yọ wọ́tàgà yàrá tó lẹ alọ́wọ́n. Fọ́tò tẹ mọ̀ wọ́n mọ̀ pé àkọ́nà májí mi lójú oorun ìníṣẹ́ bàbá aláyé gbà mí ìníṣẹ́ wọn mú bàbá wọn lè tú wọn nísìnyí wọ́n wá wọn ti yí fọ́tò náà padà. Lizalika bakaitu bukaan shadida. Ìyẹn ló jẹ́ kí n sunkún lójú mi fi pọ́n pé ahakaza nihayatu dunya, ahakaza nihayatul insan. Sẹ́lẹ̀ yìí náà ni tí ó gbẹ̀yọ̀ mẹ́dẹ́ nìyẹn, àti bá a ṣe dùnmọ́ náà ni. Aṣọ ló kó ọ̀ṣọ́ sí wa láà, aṣọ tá a wọ̀ yìí, aṣọ tá a ṣe iná ló bá kásọ kúrò lára wa, a ṣe rí. Ẹni wọ́n yẹ kọ́ mọ́ wọn ara rẹ̀ láyé tó tó èèyàn sí. Àbáwọn náà máa ara wa jù. Kí fún bíi kúbúrí fanadal mustaqarru biha min a'zami buliyati fiha wa ajzadu.
القبور ونادى المستقر بها من أعظم البلية فيها وأجساد، من أعظم البلية فيها وأجساد.
Qawmun taqata'at al-asbabu baynahum ba'da al-wisali fasaru tahta al-hadi.
قوم تقطعت الأسباب بينهم بعد الوصال فصاروا تحت الهادي، بعد الوصال فصاروا تحت الهادي.
Wallahi la ubsirun yawman walau nazarun qalu bi anna tuqa min afdali zadi.
والله لا بشروا يوما ولا نشروا قالوا بأن تقى من أفضل الزاد، قالوا بأن تقى من أفضل الزاد.
Bọ́ bá ń lọ tó ń lọ tó ń lọ hànà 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 lérílẹ̀ ayé kí fún bíi kò búrí ọba dẹ́tẹ́ tó débi wọ́n ti àwọn ọmọ ìyá wa bọ̀ tí wọ́n kọ wọ́n kọ ibi yìí wọ́n po wọ́n kọ́ lẹ̀ bọ̀ wọ́n mọ́lẹ̀ bí iṣu wọ́n dúró ń bẹ̀. Fanadali mustaqarru biha wá tó bàbá wa Amsa ya Sheikh Amsa tubunu Yusuf ọba yìí pé kíni.
لأنه من أعظم البلية فيها وأجساد، من أعظم البلية فيها وأجساد.
Náàdù il-mustaqarru biha àwọn tó wá ní tí ilẹ̀ jìmọ̀ lẹ́sẹ̀ gbìrì tọ́dẹ̀ ní ìsàlẹ̀ yẹ̀pẹ̀ táwa yẹ̀pẹ̀ bò pé wọ́n min a'zami buliya nínú àwọn egun tó ti ju ìjọ ti bọ̀ wọ́n mọ́nu yẹ̀pẹ̀ wọ́n àjẹsáàdò bọ́ọ̀lì tó ti bẹ́ tílẹ̀ ti jẹ wọ́n ó pè wọ́n bẹ́ẹ̀ ti pẹ̀lú ayé tẹ́ẹ̀jọ́ ń sin tẹ́ẹ̀jọ́ ń sin tẹ́lẹ̀. Káwọn mọ́ ọba àkọ́kọ́ lọ́kọ̀ wọ́n ti lọ tàkọ́tọ̀ àti àsìbáàbù bẹ̀ iná hùn mọ́ kọ́ńtà ti bẹ̀rẹ̀ àlọ́ pẹ̀lú wọn tí nọ́mbà wọn bẹ bá àti pé gbogbo ẹ̀ tí nọ́mbà bàbá wa Musa yìí ń bẹ lọ́wọ́ rẹ̀ ẹ pè wọ́n bẹ́ẹ̀ ti pè wọ́n tẹ́lẹ̀.
قوم تقطعت الأسباب بينهم.
Ìjọ ni wọ́n takọ́tọ̀ àti àsìbáàbù bẹ̀ iná hùn mọ́ okùn àti bẹ̀ láàrin yìí, okùn ìjọmọ mi ni, okùn ìjọkọ mi ni, okùn bàbá mi ni, ìwọ ọmọ bàbá rẹ bó ti pè tẹ́lẹ̀ kọ́dọ̀ lóhùn.
تقطعت الأسباب بينهم.
Ọba àpéjọ ti lọ takọ́tọ̀ àti àsìbáàbù bẹ̀ iná hùn mọ́ okùn tí ń so yín pọ̀ lókun ìmímọ́ bí ọmọ mi ni ọ̀rẹ́ ọmọ jẹ́sí okùn jọ́ tó ti lọ ló ti gé. Bá dàlẹ́ wìsọ́ọ̀lì lẹ́yìn kọ́ńtà tẹ́ ti pèrè ayé tẹ́lẹ̀ pé àfà ìpè wọn nọ́mbà tó dọ́dọ̀ wọn tí ọmọ kan ò ní gbé fún wọn tí báwọn ni wọ́n gbé fún wọn èyí tó ní òun pé bó ti pè tẹ́lẹ̀.
بعد الوصال فصاروا تحت الهادي، بعد الوصال فصاروا تحت الهادي.
Àwọn tí yẹn yàyé lódì ní bá wà wá tá a kù káfí yàyé ṣe àwọn káfí ṣe dáadáa bẹ́ẹ̀ ni ó ti gbé kalẹ̀ dáadáa káwa tá a tọ́ bọ́ sí lọ́wọ́ náà ká lò dáadáa torí àwọn sọ́ọ̀rù tá a àlàájì bó ti wà wá tó yẹ ní ti fílẹ̀ ó ti dábẹ́ ìsàlẹ̀ yẹ̀pẹ̀. Wàlá ilá òsirú yawman wàláhù nasaru qalu bí annatukọ min afdali zadi.
والله لا بشروا يوما ولا نشروا قالوا بأن تقى من أفضل الزاد، قالوا بأن تقى من أفضل الزاد.
Ǹjẹ́ bọ́lọ̀ ń bá gba ẹkún wa tá à ń sun àwọn tá à ń lọgun ẹkún tá a máa gun ẹkún lọ nígbà tí bàbá wa kú bọ́lọ̀ ń bá wa gba ìgbé ẹkún wa tá a lọ bàbá wa gba àsopẹ́ àbànújẹ́ àwọn bàbá yìí àwọn ẹrú yìí àwọn ẹjàmọ́ yìí pọ̀ kọjá káwá mọ́lólùfẹ́ wọn lọ ọ̀dà kò burú bọ̀sírù yawman ẹjẹ́ wọ́n dìde kan kí wọ́n lọ pé ọkọ̀ báwọn alájọsọ wọn bọ́lá kan mẹ́tọ́ sọpátì kọ́ lọ parí ẹ̀ wọ́n láwọn náṣàrù wọ́n bá tún wọn jáde lọ sàárè Kò sí nǹkan tó mú wa bá àtakùtà ń bẹ láyé pé qalu bi anna tuqa min afdali zadi.
والله لو بشروا قالوا بأن تقى من أفضل الزاد، قالوا بأن تقى من أفضل الزاد.
Ìdí wọn fún wa bá wa ní wàá sí fáwọn tá a kù ilé pé kálukú wa ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa. Ẹ má ti lọ tó ti ṣe tiẹ̀ tó ti síwọ́, ìwọ má ba tiẹ̀ jẹ́ mọ́, ìwọ náà tún tara ẹ̀ ṣe ni. Isbir isa asọ̀lámàkà ahada isbir. Bẹ́ẹ̀ nìkan bá jẹ́ ọ́ tó jẹ́ ọ́ máa yé tó jẹ́ tọ́ tiẹ̀ pọ̀ mọ́ ti tiẹ̀, ṣe sùúrù. Wà isa ibtalaka Allahu fasbir. Bọ́lá bá dán wò èyí tá a padà ronú tó jẹ́ àlè wá tí gbólóhùn ẹnu tó lè fi sí báyìí tó láti wọ́n lọ́wọ́ fẹ́lẹ́ ìṣe fún wa tá a tọrọ rú ẹ̀ mọ́ ala gbogbo àwọn tó jẹ́ wúrà wa kọ́lọ̀ má dà yín sépè fún wa mọ́.
آمين.
Ó ṣe bẹ́ẹ̀ lára ara wa náà nínú ilé, ó tún náwó síta àti inú ilé àtìta dákúpọ̀ àbúrú kà wá mọ́.
آمين.
Níjó níjó ẹ wọ ọ̀rọ̀ tí wọ́n tún fọ̀rọ̀ gbomi lójú mi níjó ní pé àwọn wá bá bàbá lánàá, ẹ dákun lágbájá ni ẹ fẹ́ kọ́ bá wa ṣe kíní wa dà, òun náà ló kù, kí ló dé tó fi kèmí? Àwọn tí kàn kó tó kàn mí, níbo ni wọ́n wá? Ẹ̀rọ wa lọ́kàn tó wá lọ́kàn, níbo ni wọ́n kẹ́gun ẹ̀?
الله والله لو بشروا يوم ولو نشروا قالوا بأن تقى من أفضل الزاد، قالوا بأن تقى من أفضل الزاد.
Isa ibtalaka Allahu fasbir wa isa ta'akhkhara rizquk fasbir. Bọ́lọ̀ bá lọ àti jẹ́ àti jẹ́ àti mú rẹ tó bá lọ láti kò tètè fásitì rẹ̀ lé ọ lọ́wọ́, ṣe sùúrù. Èyí tó lọ́kàn wá ya àdéhùn ni báà ní sùúrù kíláàsì fọlọ́. Àwọn ká ṣe sùúrù torí fa inna Allaha ma'a sabirin. Torí gbogbo ní sùúrù tó bá lọ́fara dáńtọ́ lọ́n bá fi kàn án, Ọlọ́run ló ń bẹ pẹ̀lú wọn. Òkúta àná ó tó máa rí bí àná lọ ni, kò ní bá àná lọ. Àbúrò àwọn Ọlọ́run dùn sí àárín pé Ọlọ́run ò ṣe é dá o, ó sì lè ṣalábòsí. Ọlọ́run wa pẹ̀tọ̀ ọ̀dà kí mo kàn yín tẹ̀ ní mo ṣe bẹ́bẹ́. Ìta àṣepàdé tọ́lọ́ bá fi kàn ní òun náà ní sùúrù. Akí bàbá wa nínú ilé pé wọ́n kú sùúrù. Akí bàbá wa níta tí wọ́n ná bàbá wa nínú ilé, akí yín pé ẹ kú sùúrù, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú yà. Akí gbogbo àwọn ọmọ ẹ kú sùúrù, ẹ kú yà, òyà apá tí bẹ́sẹ̀ bàbá àti ọmọ. Àwa náà fúnra wa bàbá wa mùdírù lágòdì, akí wọn pé wọ́n kú sùúrù, wọ́n kú yà apá tí ìjọba tó pẹ̀lú àfa rẹ̀. Bàbá wa mùdírù àgbà lókè lọ́hùn, akí wọn, wọ́n kú sùúrù, wọ́n kú ara fẹ́ra kù. Akí gbogbo sọ́mà ìlú Ìlọrin pé wọ́n kú sùúrù, wọ́n kú yà apá tí ya ìlú pẹ̀lú ẹni tó wúlò fẹ́sìn fúdù ẹ̀. Gbogbo lẹ́lẹ̀ lọ́rin labẹ̀ ńlá kí ìpè àkóyà inú tá a fi ṣe fáà ìpè lọ́rin ló bí eléyìí. Wúrà lọ́rin ní kátó wá pété gbogbo àgbáyé. Òfò ńlá ni gẹ́gẹ́ bí okọ̀ tá a fà fún. Bó sì nínú Ọlọ́run ló fún kinní ló kọ. Kéèyàn jẹ́ tó wúlò tí wúlò rẹ̀ kọjá ilé ẹ̀, ọkọjá ìlú rẹ̀, ọwọ́ àdìtàgbá yóò di tẹ̀sìn. Ẹlòmíì níjùbá ìlọ ẹ̀sìn ló fi ṣe, kò fi ṣẹ̀sìn. Bẹ́ẹ̀ bá wá fi tọ́lọ́ bá fún un tó yẹ ṣẹ̀sìn, òfò ni fáwọn tọ́lọ́ bá gbàrú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ wá pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́ fi ṣe ọ̀ṣọ́ fún Ìsìlámù nínú ìlú yìí kan náà. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́ fi ṣe ọ̀ṣọ́ fún wa lágodi, fún wa ní mọ́ríkàsì. Ọlọ́run mọ́gbẹ̀ ìtẹ́ ẹ̀kú lọ́wọ́ wa, mọ́sẹ̀ yìí lọ́pọ̀ tí ó ṣẹ̀ wá Ọlọ́run. Àbábálẹ́gbọ̀ á ní wàlá ayatan, arábìnrin bí ojú àyà kan lọ, ibi ó ti wù kẹ́lẹ́ bá sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀fà ọ́ láyà. Wa hadithu an bani Isra'ila fala ajab. Káwa mú àkàwé wa nù sẹ́lẹ̀ bani Isra'ila ìtọ́ Al-Qur'ani èmọ̀ òsín bẹ́ẹ̀ lójà káyà kàkà jùlọ kẹwàá ilé pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Minal mu'minina rijalun sadaqu ma ahadullaha alayhim faminhum man qada nahabahu wa minhum man yantasiru wa ma badalu tabdila.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Minal mu'minina rijalun ìbẹ̀ ìrìnàjò pé gbogbo tó bá ṣẹlẹ̀ sí Ọlọ́run ní fi mọ̀. Ọlọ́run ọba ló ṣe é kèé ṣe èèyàn, kò ní fi tọ́lọ́run bá ṣe kéè kẹrù lọ́rùn, yóò kọ́ Ọlọ́run bá ló ṣe léyìí fún wa kèé ṣe èèyàn. Ipe èèyàn ká agbára èèyàn tẹ́ àbá kìí sọ̀lẹ̀ ìta àfi gbára ẹni bí kú bá dé àbá ìpé yẹn ní bá ń bọ̀ wá mọ̀ wá ẹni tí àfẹ́ ìgbára rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀. Minhum man qada nahbahu rijalun, àwọn èèyàn yéèyàn nínú àwọn èèyàn báríkà láfi ní kú àfa òjò fọ́ torí pé nínú rìjálù làfà wa nínú àwọn èèyàn yéèyàn ẹni ọ wá sí ayé táyé màpọ̀ wá, ẹni ọ wá sínú Ìsìlámù tí Ìsìlámù pa òun gbàlejò èèyàn sínú òun tó lókọ tó nítàn tó sì ríbi dúró gbákan wọn sínú àwọn ogunlọ́gọ̀ àti hẹ̀ àti hùn. Wàláhì Ọlọ́run mọ̀ pé inú ẹrú tó wáyé fi tó fàyè rẹ̀ sí tòun. Àfọ́ àwa ilé Imam Hamza wọ́n bẹ nínú wọn.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه
Sọ̀dọ̀kú máa àdúrà alayhim. Wọ́n wá gba àdéhùn tó gbà lọ́wọ́ Ọlọ́run, wọ́n mú lódòdó, wọ́n mú ṣe eré ẹ̀ mímíhùn máa kọ́dọ̀ ọ̀nà àbàwò lérí àdéhùn tó gbà lọ́dọ̀ Ọlọ́run pé tiẹ̀ láfààyè wá ṣe náà ní kú sí wọn lọ́wọ́ pé mi ò ṣe é dé ó tó. Kì í ṣe pé àfáà lọ́kọ sí Ọlọ́run, Ọlọ́run ló ní tó ṣe inú sẹ́mi ti tó wá sinmi, èyí ṣiṣẹ́ kọ́mọ́ sinmi, Ọlọ́run kò ṣe ní sinmi jálẹ̀. Fàmí ni ó máa yẹ ń tẹ̀sí rò ní wọ́n bẹ farabalẹ̀ ibẹ̀ ni wọ́n sọ pé ní ìrètí ọjọ́ tiẹ̀ gbogbo wa náà àtẹni ó lé ẹni ọlọ Ọlọ́run mú ẹ ọba tó mú ìtọ́ lọ mú àmú ìtọ́ tó léèyàn lọ náà. Gbogbo wa náà retí ọjọ́ tiwa. Wà máa bá dà lọ tẹ̀bùdé ìlà.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Ma badalu tabdila. Hana bil barisi. Wa ma badalu tabdila. Wọ́n àwọn ayáde wù tọ́gbà lọ́wọ́ Ọlọ́run padà nítorí tí wọ́n jẹ, wọ́n fi wá bá tí wọ́n jẹ jẹ́. Ọlọ́run ló lè tí wọ́n ṣe lólótó. Ǹjẹ́ zayaziru limarihu yawman jásádà máa fi ruhu kulluna fi gafulati walima otu yagidu wa yaruhu bayna ayni kula hayy halamu limauti yaluhu nu ala nafusika ya misikini in kunta tanuhu la tamutanna wa in umirta ma umiranu.
سيصير المرء يوما جسد ما فيه روح.
Àwọn tá a kú tá ń sẹ̀yìn ẹni ọ lọ, àwọn náà jẹ́ kan bọ̀ wá táwa náà tá a kú bọ́ǹdì tí ò ní sẹ́ni tí ń mí lára wa mọ́.
كلنا في غفلة والموت يغدو ويروح.
Gbogbo wa náà a wà nínú gbàwo, inú àyèmọ̀ gbàwo ní ọkàn kó wá wa. Afá náà palẹ̀ máa ń tọ́sẹ̀lẹ̀ yìí máa ń palẹ̀ máa wọn. Gbọ́dọ̀ yìí ní ọ̀jẹ̀, a máa pín bẹ́ẹ̀ ní palẹ̀ máa fún gbogbo mùsùlùmí. Ipa àwa yà wá kú ni. Àmọ́ ọdún yìí náà làṣẹ gbẹ̀yìn, ta lọ́mọ̀. Bẹ́ẹ̀ ni àìní kò láháyé. Láàrin gbogbo ojú àwa ta ń bẹ láyé tá ń pèrè aláàyè. Alámùlì máa ti yẹ̀lú hun làṣẹ akú fẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Fúláàgì bí fúláàgì Nàìjíríà ṣe ń fẹ́lẹ́lẹ́lẹ́ ni. Làṣẹ akú fẹ́lẹ́lẹ́ láàrin wa náà. Ẹni bá gbá lójú kù ní wólù rẹ̀ kì í gbá wa náà ni ń fẹ́ láàrin wa. Ẹ̀hẹ́.
نو على نفسك يا مسكين إن كنت تنوه.
Nuhu ala nafusika, ẹni tí ń sunkún pé bàbá wa ìmáàmù láyé gbà mí ọlọ tí wọ́n ń bara jẹ́ tí ń bọkàn jẹ́ tí ń gbára ẹ̀ lójú gbára ẹ̀ nímú. Nuhu ala nafusika, kí bá dákọ̀ sunkún ara rẹ̀. Wọ́n ló tó, ó ń ṣe bí ẹni ọ̀rọ̀ dùn ju gbogbo wa lọ. Kí bá dákọ̀ sunkún eré ara rẹ̀ yá misikin. Ìwọ́n tẹ́ pé bí o ti dé, ó dé ń jẹ́ tó dé òfin kankan dé. Bọ́ọ̀bá lọ́dọ̀ òdìbò kankan lọ, òhò la wáyà yìí. Àwọn tá a bá ni wọ́n ń dá sọ ọjọ́ fún wa. Ẹ̀ńtọ́ ra wa, èyí táwọn tó bí ọ̀rà fúnra wọn, wọ́n rà kalẹ̀ èdè ọkọ̀ tó dé. Ńgbò tó dé wọ́n rà kúngbà àwọn ọkùnrin ni. Ńgbò jóbìnrin náà, ìtọ́jẹ́ tóbi tóbi lè máa wọ̀. Wọ́n rà, àwọn ètò ti dìkan rà wá fún pé wọ́n fọ́mọ yín. Bàbá lọ náà àtúnimọ̀ kankan lọ.
Allah.
Kì bá da kéèyàn wá ayé yìí níbà. Allah ó dé ayé, irtahalat ad-dunya mudbira. Ayé ti pẹ̀yìn dà, kí ló kùnú ayé mọ́? Wal akhiratu muqbila. Ọ̀run wa kọjú sí gbogbo wa, ìpé máa bọ̀, ìtẹ̀sẹ̀ tó, wa li kulli minhuma banun. Àtàyé àtọ̀run méjèèjì náà ló bímọ. Kúnú abna'ul akhirah. Gbogbo wa kì bá da ká jọmọ ọ̀run ká du ọ̀run ká rọrùn wọ̀ kọ́run dáa fún ajá yìí lọ. Fala takunu min abna'id dunya. Kì bá da ká tó jẹ́ pọ̀ máa jẹ́ aládùn tá máa jẹ́. La'anna al-yawma 'amalun wala hisabun. Tọ́lọ́ ni ẹlọ́lẹ̀ ṣe ni ẹjá sí tá a ṣe oníkọ́. Wa gada hisabu wala amal. Ọ̀la wọn sì tá a ṣe ẹ̀dá pẹ̀jẹ́ tó tí mo bàjẹ́ ṣe ayé lọ́lẹ̀ tó sí òní sí mọ́. Nítorí ìdí eléyìí, nuhu ala nafsik. Kí bá dáa kó sunkún eré ara rẹ̀ ya misikin. Ìwà aláìní in kunta tanuhu. Ọba yẹ kó ọba ma ìlọgun ẹkún hu. La tamutanna. Ìwà yóò kú sí o, ẹni wọ́n pè lárí kú yẹrí wọ́n tán ni. Èyí tẹ́tẹ́ yẹrí ni, fìrífìrí ikú ni. Habu annaka qad malakta al-arda tura wadana laka al-ibadu fakana masa alaysa gada masiruka jawfa kaburi faya asu turiba haza summa haza.
أليس غدا يصير مصيرك
Jawfa kaburi faya asu turiba haza summa haza faya asu turiba haza summa haza.
ويغشو ترب هذا ثم هذا.
Faya asu turiba haza.
ثم هذا.
Abu ìwọ̀tọ̀ káyílẹ̀ ká tó gẹ́. Annaka qad malakta al-arda tura kọ́ gbogbo àṣẹ ilẹ̀ ayé ọwọ́ rẹ̀ lọ́wọ́ wọ̀ ló ń pa. Wọ̀dánà lákàlì ìbádù fàkánà bá ń sáà kọ́ gbogbo ẹrú òsì Allahu akbar mọ́ ìwọ̀n kó tóbi jù kí ló wá dà fún ọ. Alẹ́ ìsàgádá má sí irúkàjà fàkọ́ borí fàyà aṣú torí bá háza sọ́mà.
هذا.
Báwọn wí tí mo fẹ́ wí tán. Dákun. Súnmọ́ yìí. Yá sutur bá haza summa haza. Ọ̀rọ̀ nípa rí ni. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tó sọ láàbọ̀ bí ègbè tí wọ́n gé ni tí wọ́n gé ní irú. Mo ti rí pé ìdúró rẹ̀ sọ fún pé tó ti tó. Ibi ìwádìí lèmi náà dúró jòkó. Yá sutur bá haza summa haza. Fa yá sutur bá haza summa. Torí ìdí eléyìí, nígbà tí wọ́n mọ̀ pé okùn yẹ̀pẹ̀ ní àyẹ̀bá mú yẹ̀pẹ̀ ní ẹ̀dá pé bá kókó rí ẹ̀. Kókó tó ní àyè rántí ọjọ́ nípéjọ kan bọ̀ tó máa béèrè pé yẹ̀pẹ̀ ò tó omi ò tó. Kí kálukú ó mú ayé yìí níbà. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.